Ẹ káàbọ̀ síbi ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì GCK ojoojúmọ́. Àgbékalẹ̀ àkànṣe tí ó kún fún agbára àti ìfarahàn Ọlọ́run níbi ìsọjí kárí ayé.
Bẹ́ẹ̀ ni, Alàgbà Àkànní, ó máa ń jẹ́ ìwúrí fún mi lọ́pọ̀lọpọ̀ tí n bá ń gbọ́ àwọn ẹ̀rí tó ń jáde nípasẹ̀ iṣẹ́ ìránṣẹ́ yìí. Mo gba ìbùkún lọ́pọ̀lọpọ̀, pàápàá nínú iṣẹ́ ìránṣẹ́ tí a pe àkórí rẹ̀ ní iṣẹ́ ìyanu ìgbàlà. Mo sì tún gbàgbọ́ pé lónìí ìbùkún tún wà fún mi bákan náà, torí a fẹ́ gbọ́ nípa adùn àti òmìnira ayérayé tí à ń jàǹfààní rẹ̀ nípasẹ̀ Kristi. Olùṣọ́ àgùntàn Ọ̀mọ̀wé WF Kúmúyì ni yóò máa bá wa sọ̀rọ̀. Ìránṣẹ́ Ọlọ́run yìí jẹ́ akọni ìgbàgbọ́ àti ajínrere àgbáyé pẹ̀lú ìrírí tí ó tó 50 ọdún. Nípasẹ̀ iṣẹ́ ìránṣẹ́ wọn, ọ̀pọ̀lọpọ̀ káàkiri àgbáyé ni wọ́n ti rí ìfọwọ́tọ́ Ọlọ́run.
Lónìí, a mú díẹ̀ tọ̀ wá nípa ìjólóòtọ́ agbára Ọlọ́run láti dáni nídè. Gẹ́gẹ́ bí ènìyàn, a sábà máa ń rí ara wa pẹ̀lú àwọn onírúurú àjàgà tá a fi kọ́ ara wa lọ́rùn, èyí tí ó ti ké ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí kúrú níbi ọ̀pọ̀ ọdún sẹ́yìn. A sì gbìyànjú onírúurú ọ̀nà àbáyọ, àwọn ìwé tó yẹ kó ranni lọ́wọ́, àwọn ètò ìkóra ẹni níjàánu bí 30 ọdún tàbí 30 ọjọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣíṣe ìpinnu tí ó dára ní ìbẹ̀rẹ̀ ọdún pé mi ò ní lọ báyìí, mi ò ní ṣe eléyìí. Bóyá ó tilẹ̀ ti gbìyànjú oríṣiríṣi àwọn ọ̀nà àbáyọ nípa ti ẹ̀mí pẹ̀lú. Mo mú wá ní ìlú òní láti mú dá ọ lójú pé ìmọ́lẹ̀ yóò dé lẹ́yìn òkùnkùn biribiri rẹ, ìrètí yóò wà fún àìnírètí rẹ, okun àkọ́tún fún àìnírànlọ́wọ́ rẹ. Orúkọ rẹ̀ ní Jésù, àti pé pẹ̀lú orúkọ rẹ̀ yìí, agbára olóore ọ̀fẹ́ tí ó ń gbanilà àti tó ń fúnni ní ìfarahàn olóòótọ́, tó ń fúnni ní ìwòsàn pẹ̀lú, ó wà ní orúkọ yìí. Tẹ́tí sílẹ̀ báyìí bí Jésù ti ń dáhùn sí ìpè rẹ fún òmìnira.
Jésù dá wọn lóhùn pé, lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, ẹnikẹ́ni èyíkéyìí nínú àwọn ìjòyè nínú àwọn Júù bíi Nikodémù, ẹnikẹ́ni èyíkéyìí nínú àwọn gbajúmọ̀ obìnrin láàrin àwọn ọmọ Ísírẹ́lì síbẹ̀ tí ó sì ń gbé ìgbé ayé ìjákulẹ̀, ìgbé ayé ẹ̀ṣẹ̀, ìgbé ayé asán gẹ́gẹ́ bí gbogbo àwọn aráyé yòókù, ẹnikẹ́ni tí ó bá ń dẹ́ṣẹ̀, ó lè máa lọ sí sínágọ́gù tiwọn, ó lè máa lọ sí ilé ìjọsìn tiwa, ó lè máa lọ sí ṣọ́ọ̀ṣì fún àwọn ìjọsìn níbikíbi, ó lè máa jẹ́ orúkọ àbísọ ti Kírísítẹ́nì bíi William, bíi Stefanu, bíi Josephu, bíi Josephine, bíi Maria. Ó lè ní oyè bí ẹni tí ó ti lọ sí ilé ẹ̀kọ́ gíga níbi tí wọ́n ti ń kẹ́kọ̀ọ́ Bíbélì, kí ó sì ti kẹ́kọ̀ọ́ gba oyè àwọn oyè kan. Ẹnikẹ́ni tí ó bá ń dẹ́ṣẹ̀, òun ni ẹrú ẹ̀ṣẹ̀. Ẹnikẹ́ni tí ó bá ń dẹ́ṣẹ̀ báyìí, òtítọ́ ti wá dé lélẹ̀ báyìí. Ǹjẹ́ gbogbo ayé rẹ, ṣé o lè sọ pé láti ìgbà tá a ti bí ọ, láti ìgbà tó ti wà lọ́mọdé, láti ìgbà ìkókó tàbí aròbó, nígbà tó ń dàgbà sókè di ọ̀dọ́ langba, tí ò ń dàgbà tó jáde nílé ìwé, tó ń dàgbà tí ò ṣiṣẹ́ ní ilé iṣẹ́, tó ń dàgbà, ẹnikẹ́ni ǹjẹ́ o lè sọ pé ṣáká ni ara rẹ dá, pé o ti gbé ìgbé ayé áńgẹ́lì, ìgbé ayé ọ̀run, ìgbé ayé mímọ́, ìgbé ayé pípé nínú èrò rẹ, nínú ọkàn rẹ, nínú ìṣe rẹ, nínú ìbáṣepọ̀ rẹ, nígbà tí àwọn èèyàn wà nítòsí, nígbà tí àwọn èèyàn sí nítòsí tó wà níwọ̀n nìkan, nígbà tí ìdánwò yiriwò wá sọ́dọ̀ rẹ, nígbà tí ó yẹ kí o mú ìdúró rẹ tí o sì tún ṣubú yakata nípa ìwà ẹ̀ṣẹ̀ tí ó ti di dábárakú. Ẹnikẹ́ni ní tí yóò sọ gẹ́gẹ́ bí àwọn ọmọ Ísírẹ́lì pé àwa kò sí ẹrú fún ẹnikẹ́ni, a ò dẹ́ṣẹ̀ rí, a ò ṣe tó lòdì rí. Ẹnikẹ́ni tí ó bá ń dẹ́ṣẹ̀, ó ti di ẹrú ẹ̀ṣẹ̀. Bákan náà nínú ẹsẹ̀ 35, Olúwa sọ pé ẹrú kì í sì gbé ilé títí láé. Ilé ayérayé kan wà, ibùgbé ayérayé kan wà, ọ̀run ayérayé kan wà. Bẹ́ẹ̀ ni ẹrú ẹ̀ṣẹ̀, ẹni tí ẹ̀ṣẹ̀ dè ní ìgbèkùn, ẹni tí ẹ̀ṣẹ̀ so mọ́lẹ̀, Ó lè jẹ́ okùn tẹ́ẹ́rẹ́ ti ẹ̀ṣẹ̀ kékeré tàbí okùn tó nípọn ti ẹ̀ṣẹ̀ ńlá, ní gbangba tàbí níkọ̀kọ̀, aládàáṣe tàbí èyí tí ó hàn sí gbogbo ènìyàn. Ẹrú kì í gbé ilé pẹ́ títí láé títí láé. Ọmọ ní gbé ilé títí láé. Ọmọ wà ní lónìí láti sọ wá dòmìnira. Ọmọ náà wà ní lónìí láti sọ wá dòmìnira. Ó sọ nínú Máàkù orí 10 ẹsẹ̀ 46 pé wọ́n sì wá sí Jẹ́ríkò. Bí ó sì ti ń jáde kúrò ní Jẹ́ríkò pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ àti ọ̀pọ̀ àwọn ènìyàn, Bátíméù afọ́jú ọmọ Tíméù jókòó lẹ́bàá ọ̀nà, ó ń ṣagbe. Ibi tí ènìyàn yóò parí ayé rẹ̀ sí nìyí. Tí ó bá sì wà ní ìfọ́jú síbẹ̀, yóò pàpà máa ṣagbe nígbòóṣe. Ó lè má ṣagbe fún oúnjẹ, ó lè má ṣagbe fún ipò, ó lè má ṣagbe àṣẹ, ṣùgbọ́n nígbòóṣe ọkùnrin kan wà, ó jẹ́ ọlọ́rọ̀, ó ní ohun gbogbo ní ìkáwọ́ rẹ̀. Bí ó bá ń sọ nípa ọrọ̀, bí ó bá ń sọ nípa ilé, bí ó bá ń sọ nípa àwọn ohun ìní àlùmọ́ọ́nì ayé, bí ó bá ń sọ nípa àṣẹ, sọ nípa lílo ẹsẹ̀ gígùn ká mọ̀ èèyàn, kó sọ nípa kí á mọ ènìyàn, gbogbo rẹ̀ ń bẹ níkàáwọ́ rẹ̀. Ṣùgbọ́n ó ya afọ́jú sí ìyè àìnípẹ̀kun. Nígbò ṣe ó kú. Nígbà tí ó sì dé òdìkejì lọ́hùn, ó bẹ̀rẹ̀ sí ṣagbe tirẹ̀. Ó sọ pé, Bàbá Abrahamu, mo bẹ̀ ọ́, bí ó bá sì wà ní ipò ìfọ́jú, bóyá nípa tara, nípa tẹ̀mí, nípa tòye, nípa ti ìmọ̀lára, nípa tìwọ ọmọlúàbí, bí ó bá wà ní ipò afọ́jú síbẹ̀, nígbò ṣe a ó di alágbe. Nígbò ṣe ó kígbe pé, Jésù ọmọ Dáfídì, ṣàánú fún mi, n kò ní ẹ̀tọ́ kankan, mo wá fún àánú. Ǹjẹ́ a rí ẹnìkan tí ń bọ̀ fún àánú ní àṣálẹ́ yìí? Mò ń béèrè pé ṣé a rí ẹnìkan tí ń bọ̀ fún àánú ní alẹ́ yìí bí? Bí a ṣe ń nígbàlà nìyí nípa àánú Ọlọ́run ni. Bí a ṣe ń ní ìwòsàn nìyí nípa àánú Ọlọ́run ni. Bí a ṣe ń ní ìdáǹdè nìyí nípa àánú Ọlọ́run ni. Bí yóò ṣe mú wa tí yóò sì pèsè wa sílẹ̀ fún ọ̀run rere nìyí nípa àánú Ọlọ́run ni.
Ó jẹ́ ìyàlẹ́nu wípé gbogbo ìgbìyànjú ènìyàn láti tayọ tàbí láti bọ́ nínú ìdè sí òmìnira kò jámọ́ nǹkan kan. A gbọ́dọ̀ di kókó márùn-ún kan mú bí a ṣe ń ṣe àṣàrò lórí ìgbaniníyànjú yìí. Àkọ́kọ́, àánú ń bẹ fún afọ́jú. Ìkejì, Jésù lágbára, ó sì ń fẹ́ láti sọni di òmìnira. Ìkẹta ẹ̀wẹ̀, tí o bá jókòó sínú ẹ̀ṣẹ̀, ìwà ìbàjẹ́, ó jẹ́ afọ́jú sí ohun tí ẹ̀mí. Ìkẹrin, ẹni tí ó bá béèrè àánú yóò rí ìgbà. Àti ìkarùn lákòótán, ibùgbé ayérayé wà fún wa nípasẹ̀ Kristi Jésù. Tẹ̀síwájú báyìí láti gbọ́ bí olùṣọ́ àgùntàn yóò ṣe ṣàlàyé àánú Ọlọ́run tí a lè rí gbà nípasẹ̀ Calvary.
Mo gbọ́ tí àwọn kan sọ pé mo ti san gbogbo owó tó yẹ kí n san ní ilé ìjọsìn wa, mo ń san ìdá mẹ́wàá mi ní gbogbo ìgbà, n kò kùnà nínú ṣíṣe èyíkéyìí nínú ìdá mẹ́wàá. Wọ́n sì ń wí pé, Olúwa, mo fẹ́ dé ọ̀run rere, mo ti yẹ gbogbo àkọsílẹ̀ mi wò, mo ti san gbogbo ìdá mẹ́wàá mi. Ọ̀rẹ́ mi, èyí kọ́ ni ọ̀nà tí ó gbé ọ dé ọ̀run. Calvary ni. Èyí kọ́ ni yóò gbé ọ dé ọ̀run rere. Àánú Ọlọ́run ni ìgbàlà. Ó ń wá lórí kókó àánú Ọlọ́run. Àánú náà sì ń bọ̀ lọ́dọ̀ rẹ lónìí. Ṣùgbọ́n bí o bá dákẹ́, tí o pa ẹnu rẹ mọ́, tí o kárí sọ, tí àwọn ẹlòmíràn wí pé, Olúwa, mo wà níyìn, mo fẹ́ ìgbàlà, mo fẹ́ ìdáríjì, mo fẹ́ ìràpadà, tí ìwọ sì wí pé, bàbá àjọ ni mí, ìyá àjọ ni mí, a bí mi gẹ́gẹ́ bí Kírísítẹ́nì. Dóná, báwo ni a ṣe bí ọ gẹ́gẹ́ bí Kírísítẹ́nì? Nítorí a bí mi nílé Kírísítẹ́nì. Àá, tá a bá bí ọ níbi tí wọ́n ń kó ọkọ̀ pamọ́ sí, sẹ́yìn ọ̀sọ́ ẹ̀ di ọkọ̀ ayọ́kẹ́lẹ́, èrò ọkọ̀ èrò? Rárá. Tí a bá bí ọ Níbi tí a ti ń tọ́jú àwọn àgùntàn àti ewúrẹ́. Ǹjẹ́ èyí sọ ẹ́ di àgùntàn? Rárá. Ibi tí a gbé bí ọ, ẹni tí ó bí ọ, èyí kò sọ ọ́ di Kírísítẹ́nì. Gbogbo ènìyàn ló ti ṣẹ̀ tí wọ́n sì ti kùnà ògo Ọlọ́run. Ṣùgbọ́n bí o bá ń fẹ́ kí olùgbàlà gbọ́ tìrẹ, o sì fẹ́ wí pé, Olúwa, mo wà níhìn níhìn gan lónìí, ké pe Jésù kí o sì wí pé, mo yí padà kúrò nínú ẹ̀ṣẹ̀ mi, mo gba Jésù Kristi Olúwa gẹ́gẹ́ bí olùgbàlà mi. Yìn Olúwa, ìgbàlà yóò tọ̀ ẹ́ wá níbi tí o wà, ìwòsàn gan yóò tọ̀ ẹ́ wá pẹ̀lú níbi tí o wà. Mo gbàdúrà fún ọ nísinsìnyí. Dìde dúró, gbọ́wọ́ ẹ sókè bí mo ṣe ń gbàdúrà, kó o sì gbàgbọ́ wípé àdúrà ẹni bàbá ní orúkọ Jésù. A dúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo àwọn yìí tó jẹ́ pé tinútinú ni wọ́n fi wo ayé wọn. Wọ́n ti rí i wípé wọn ò gbé ìgbé ayé mímọ́, ìgbé ayé tó tọ́, ìgbé ayé áńgẹ́lì. Wọ́n jẹ̀bi níwájú rẹ, Olúwa, wọ́n sì ti yí padà kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn. Wọ́n sì gbójú wo Kristi, àní Kristi nìkan ṣoṣo gẹ́gẹ́ bí olùgbàlà wọn. Olúwa, mo gbàdúrà, ẹ dáríjì wọ́n, kẹ́ ẹ gbà wọ́n là ní orúkọ Jésù. Mo gbàdúrà pé ẹ̀mí yín yóò bá ọkàn wọn jẹ́rìí pé báyìí wọ́n ti di ọmọ Ọlọ́run. Ìgbé ayé àtijọ́, ìwà àtijọ́, ìgbé ayé ẹ̀ṣẹ̀ àtijọ́, gbogbo rẹ̀ kó kọjá lọ, kí ìgbé ayé ọ̀tun kó wọnú ayé wọn báyìí ní orúkọ Jésù. Mo gbàdúrà pé agbára láti lọ láti gbégbé ayé tó yàtọ̀ pátápátá, ìgbé ayé òdodo, ìgbé ayé tí ò ní ìdálẹ́bi, ẹ fún wọn ní orúkọ Jésù. Ẹ ṣe iṣẹ́ ìyanu ti ìgbàlà yìí. Jẹ́ kí ẹ̀rí ti ẹ̀mí kó wà nínú ọkàn pé ẹ ti ṣe é. Ẹ jẹ́ kí wọ́n tẹ̀síwájú láti máa gbà yín gbọ́, kí wọ́n má ṣe mú ojú wọn, ìgbẹ́kẹ̀lé wọn, ìgbàgbọ́ wọn kúrò lọ́dọ̀ rẹ nígbàkigbà. Ẹ ṣé Olúwa fún ìgbàlà yìí. Ní orúkọ Jésù ni a gbàdúrà.
Tí o bá ti dáhùn ìpè Ọlọ́run sí ìgbàlà, mo kí ọ káàbọ̀ sínú ẹbí Ọlọ́run. A fẹ́ láti ràn ọ́ lọ́wọ́ nínú ìpinnu àti ìrìn àjò tuntun yìí. Darapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́ kí o sì rí i pé dídé ọ̀run jẹ́ ìlépa rẹ. A fẹ́ kí o kàn sí wa lórí ẹ̀rọ ayélujára wa www.dclm.org/connect láti pín pẹ̀lú wa ìrírí rẹ tuntun yìí. Àwa náà fẹ́ bá ọ yọ̀.
A dúpẹ́ pé o jára GCK ojoojúmọ́. A máa ń fi àwòrán fídíò tuntun tuntun ṣọwọ́ sí orí àtẹ yìí lóòrèkóòrè láti fún ìgbàgbọ́ rẹ lókun ni. Nígbà tí o bá ṣe àjọpín tí o sì sopọ̀ mọ́ ìkànnì wa yìí, èyí yóò jẹ́ ìrànlọ́wọ́ láti tan ìwàásù ìrere ìkalẹ̀ gbogbo àgbáyé. Jọ̀wọ́ jẹ́ kí a mọ bí irú iṣẹ́ ìránṣẹ́ wa yìí ti nípa lórí rẹ tó nínú ìlà ìbánisọ̀rọ̀ tó wà nísàlẹ̀ yìí. Ní àsopọ̀ pẹ̀lú wa lórí àwọn ẹ̀rọ ayélujára wa, a sì ń fojú sọ́nà láti ní àsopọ̀ pẹ̀lú rẹ nínú ìsọjí kárí ayé tí ń bọ̀ jákèjádò fún gbogbo ènìyàn.
A dúpẹ́ púpọ̀.